Ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Kò sí mímì lẹ́tọ̀, ètò ni Kò sí mímì. Ẹ máa bá mi bọ̀ o. Ẹ farabalẹ̀ láti gbọ́ Kò sí mímì tèní. Nítorí ohun tí wọ́n tún wá lénìí, ó jẹ́ ohun tí yóò kọ́ wa lọ́gbọ́n o. Kódà àwọn ọmọ wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó àti àwọn tí wọ́n ti wà nínú ìgbéyàwó ni mo mú ètò tèní wá fún. Kò sí mímì lètò, ètò ni Kò sí mímì láti ọwọ́ ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Olúwabùkọ́lá Àyàkó, tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere. Lénìí, ohun tí mo mú wá lénìí, ó jẹ́, Yorùbá náà bọ̀ wọ́n ní pé ọ̀rọ̀ kì í wíwo ká fọ̀bẹ bù ú, ẹnu náà la fi máa sọ. Ẹnu la fi sọ o, nítorí pé àwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ o. Ìgbà mìíràn, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ènìyàn lè kọ́gbọ́n nú ẹ o. Kí ni ohun tí mo mú wá lórí ètò Kò sí mímì lénìí? Ohun tí mo mú wá lórí ètò Kò sí mímì lénìí. Èé, ohun tí mo mú wá lénìí, Kò sí mímì la pè é. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí Krìstẹ́nì, ìmìmì kan ò gbọdọ̀ mì wá. Ìgbà tí ẹni yẹn wá sọ fún mi, mo kọ́kọ́ wò pé ṣé mo lè gbé ọ̀rọ̀ yìí jáde ṣá. Ṣùgbọ́n mo wá wò pé, jẹ́ kí n gbé jáde jàre. Ohun tí mo gbé wá lénìí, wọ́n ní wọ́n ń pè nǹkan ní toy sex. Toy sex. Ọmọbìnrin yẹn ló wá sọ fún mi. Ó ní pé ọkọ òun kò kì í gbélé o. Ó máa ń rìnrìn àjò kódà ńgbà mí oṣù 3 kò ní wálé nítorí irú iṣẹ́ tó rí. Iṣẹ́ máa ń gbé lọ sí ibòmíràn. Ó ní ọkọ òun gan ló lọ ra soy àbí toy sex. Àbí ṣé ká sọ pé àwọn nǹkan ìbánilòpọ̀ oníbèbí, ṣé oníbèbí ni? Torí kò tiẹ̀ mi tiẹ̀ mọ Yorùbá tá a máa fi sí, tá a máa fi pè àwọn nǹkan ìbánilòpọ̀ oníbèbí. Ó ní ọkọ òun ló rà wá o. Ó ló fún òun ní ti olókùnrin. Ó ní ọkọ òun ra titi ẹ̀ náà. Ló wá pè mí, ìyá rere, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ọkọ òun máa ra nǹkan báyìí fún òun. Ó ló sọ pé nígbà tí òun ò kì í gbélé báyìí, pé kí òun máa lo toy sex yẹn, pé òun náà níbi tí òun bá wà, òun máa lo ti obìnrin. Ó wá bi mí pé ìyá rere, gẹ́gẹ́ bí Krìstẹ́nì, ṣé kí ni ìtọ̀nà ṣá? Mo ní ọ̀rọ̀ yẹn kò sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. Ìṣó leléyìí kò ṣe é pọ́nlá, iyọ̀ leléyìí kò ṣe é tú dànù. Ṣùgbọ́n ohun tí èmi ṣáà rí mú jáde níbẹ̀ ni pé, nígbà kan, Daddy G.O sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tí wọ́n ń fẹ́ ọkùnrin gay, àwọn obìnrin tí wọ́n ń fẹ́ obìnrin, kí ni wọ́n ń pè àwọn lesbian, àwọn obìnrin tí wọ́n ń fẹ́ obìnrin. Daddy G.O sọ wípé tó bá jẹ́ wípé Bíbélì fàyè gbà, á sọ nínú Bíbélì wípé, Ádámù ọkùnrin àkọ́kọ́ o, bóyá Ádámù Miss àbí Ádámù Mister ni Ọlọ́run ìbá fún pé kó fẹ́, tó bá jẹ́ pé ó fi àyè gbà wípé kó. Nígbà tí mo wá wò, èmi náà wá wo kùsùn ọ̀rọ̀ yìí, èmi náà wá mú ẹsẹ̀ Bíbélì kan tí mo fẹ́ ká kà á, a máa kà á. Òun yẹn ló máa jẹ́ kí n dáhùn nǹkan tí obìnrin yẹn, ló máa fún mi ní ìdáhùn sí nǹkan tí obìnrin yẹn sọ. Àkọ́kọ́, màá ka ìwé Genesis orí 2 ẹsẹ̀ 22 títí dé 23. Olúwa sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin ni a ó máa pè é, nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Màá tún wá lọ ka orí ìkíní ẹsẹ̀ Genesis orí 1 ẹsẹ̀ 27. Olúwa sì súre fún wọn, ó sì wí fún wọn pé, ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run. Ẹ jẹ́ kí n dúró ńbẹ̀ yẹn. Olúwa ní kí wọ́n máa bí sí. Màá wá tún wá lọ sí ìwé Bíbélì kan náà, Genesis orí 4, ẹsẹ̀ 17 sọ pé Kéènì sì mọ aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Énọ́ọ̀kù. Màá tún wá lọ sí Genesis bákan náà, orí 4 ẹsẹ̀ 35, ó sọ pé Ádámù sì tún mọ aya rẹ̀, ó sì bí ọmọ kan, a sì pe orúkọ rẹ̀ ní Sẹ́tì. Ó mọ aya rẹ̀. Gbogbo Bíbélì tí mo kà yìí, ó fi lélẹ̀ wípé Ọlọ́run dá obìnrin nítorí ọkùnrin. Tó bá jẹ́ wípé Ọlọ́run fẹ́ kí wọ́n máa lo ẹ́ńjìnì ìbánilòpọ̀, àbí ṣé ẹ́ńjìnì ìbánilòpọ̀, toy sex, kò ní wulẹ̀ dá obìnrin. Á ti wá ẹ́ńjìnì fún Ádámù pé ẹ́ńjìnì lérè yìí o, nígbàkúgbà tí o bá ní tó bá ń ṣe ẹ́ bíi pé kò ṣeré ìfẹ́, máa lo ẹ́ńjìnì yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá súre pé àwọn méjèèjì kí wọ́n máa bí sí, kí wọ́n máa pọ̀ sí, tí ènìyàn bá wá ń lo ẹ́ńjìnì o, ẹ jọ̀ọ́, báwo ni ẹni yẹn ṣe fẹ́ bí sí tó ṣe fẹ́ pọ̀ sí? Torí ara nǹkan tí Daddy G.O sọ nígbà tí ọ̀rọ̀ lesbian and gay tó gba gbogbo ilé, rainbow náà ń pè ńgbà yẹn, Daddy G.O sọ pé rárá o, Bíbélì àwọn nǹkan tó sọ fún wọn leléyìí o, máa bí sí, máa rẹ̀ sí. Tí ọkùnrin bá fẹ́ ọkùnrin, báwo ló ṣe máa bí sí? Tí obìnrin bá fẹ́ obìnrin, báwo ló ṣe máa bí sí? A jẹ́ wípé wọ́n ti òfin tí Ọlọ́run fi dá ènìyàn, wọ́n ti bàjẹ́ nìyẹn. Tí ènìyàn náà bá ń lo toy sex, ẹ jọ̀ọ́, ṣé òfin tí Ọlọ́run fi dá ènìyàn yẹn náà, ṣé wọ́n tí ì kọjá ẹ̀? Ṣé wọ́n tí ì bàjẹ́? Torí ohun tí mo sọ fún obìnrin yẹn ni pé màá ṣe kò sí mímí o, tí má dẹ̀ ṣe kò sí mímí, màá send ẹ̀ sí ẹ, kódà màá send ẹ̀ sí ọkọ ẹ̀, nítorí mo rò wípé ó kù díẹ̀ káàtó, kò ń ṣe ohun tó bójú mu, kò ń ṣe ohun tó bójú mu. Ṣé ẹ mọ̀ wípé kíní yìí ti lé obìnrin kúrò nílé ọkọ? Toy sex yìí, obìnrin yẹn ó tọ́jú ọ̀rẹ́ ẹ̀ ló ní o, ọ̀rẹ́ ẹ̀ ló ní o, ọ̀rẹ́ ẹ̀ wá sílé ẹ̀, ó wá sílé ẹ̀, ó wá, mi ì mọ̀ bó ṣe ṣe, kíní yẹn wá bọ́lẹ̀ nínú báàgì ọ̀rẹ́ ẹ̀, ó wá tọ́jú kíní yìí sínú wardrobe ẹ̀. Ìyẹn obìnrin yìí yóò ti máa rí o. Ó tọ́jú ẹ̀ sínú wardrobe ẹ̀ pé tí ọ̀rẹ́ òun bá ti padà wá, òun á gbé kíní yìí padà fún pé kó gba ẹrù ẹ̀ o. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ògòǹgò tí yóò fi ní ṣẹ̀sín gógó imú ní ti mú ni. Ní ọjọ́ yìí, ìyá ọkọ ẹ̀ wá wálé, ó wá fẹ́ gbé aṣọ fún ìyá ọkọ ẹ̀ nínú wardrobe. "Grandma, grandma, aṣọ tá a bá yín rà, ẹ wá gbà á, ẹ wá gbà á, ẹ jẹ́ kí n gbé wá nínú wardrobe, ẹ jẹ́ n gbé wá." Kíní kan kíní kan, ìyá ọkọ ẹ̀ náà bá tẹ̀lé pé òun fẹ́ lọ gbaṣọ. Ibi tó ti fẹ́ mú aṣọ jáde ni toy sex ti jábọ́ nínú wardrobe o. Ó jábọ́ nínú wardrobe. Ẹ sì mọ̀ wípé àwọn ìyá ọkọ onípepere ìpè olójú kò mọ̀ lọ lòun náà lórí pé kí leléyìí, ìyá alágbájá, kí lòun fi kíní yìí ṣe? Nǹkan tó lé obìnrin yìí jáde nílé ọkọ ẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n mi wá túmọ̀ wípé bóyá a tún lè rí àwọn ọkùnrin tó jẹ́ wípé wọ́n á tún wá ní kí ìyàwó wọn máa lorú nǹkan báyẹn. Kò bójúmu tó, mi rò pé bójúmu tó. Kódà kí ó jẹ́ wípé ọkọ yẹn ó wà ní òkè òkun. Mi rò pé nǹkan tó bójúmu ni o. Nítorí pé mo mọ̀ wípé kíní yìí á fẹ́ ní àtúbọ̀tán, disadvantage lòyìnbó máa ń pè é. Ó máa ní àtúbọ̀tán fún àwọn tó ń lò ó. Torí mo wò pé kíní is kò ń ṣe natural, àgbélẹ̀rọ ni. Bó dẹ̀ ṣe jẹ́ àgbélẹ̀rọ yẹn, òun náà máa ní ìṣọwọ́ òdì sí tiẹ̀ o. Ó máa ní ìṣọwọ́ òdì sí tiẹ̀ o. Toy sex, ah, èmi ò fi gbogbo ara faramọ́ o. Ṣùgbọ́n ẹ̀yin olùgbọ́ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ DM mi, ẹ DM mi, ẹ kàn rọra, bó ṣe voice note ni, ẹ send ẹ̀ sí mi. Ẹ jọ̀ọ́, kí n lè gbọ́ ohun tí ẹ ní sọ nípa ọ̀rọ̀ yìí, kí n dẹ̀ tún lè mọ nǹkan tí màá tún send sí obìnrin tí ó sọ̀rọ̀ nípa kíní yìí. Torí nínú ọgbọ́n ìmọ̀ wa tí mo ní ni mo ti mú jáde yìí pé kò fẹ́ dáa tó, kò fẹ́ dáa tó kó wá ọ̀nà míì láti sọ fún ọkọ rẹ̀ pé rárá, òun ò fẹ́. Torí pé díẹ̀díẹ̀ imú ẹlẹ́dẹ̀ máa wùwọ̀gbẹ́ o.
Tí kinní yìí bá ń mọ lára tán, ó ṣeé ṣe kó má máa gbádùn ìbálòpọ̀ tí ọkọ ẹ̀ gan mọ́. Kó jẹ́ wípé kinní yìí ló máa máa gbádùn ẹ̀. Nítorí pé èmi ò mí tí ẹ mọ àlàyé tá a máa ń ṣe sí, torí mi mọ̀ bó ṣe rí, mi mọ̀ bó ṣe jẹ́, mi fẹ́ sọ pé mo rí kinní ọ̀hún gan rí. Ìn sì fẹ́ rí. Ọlọ́run, ìn sì fẹ́ rí. Mi rí rí, mi fẹ́ sọ pé mo rí rí, kódà mi rí rí, mi sì fẹ́ rí. Ṣùgbọ́n mo mọ̀ wípé ó máa ní àtúbọ̀tán. Torí pé kinní tá à ń sọ nípa èyí, àwọn tó ṣe, mi mọ̀ bó, ẹ má jẹ́ kí n mẹ́nu lọ sí ibẹ̀. Torí ó máa ní size oríṣiríṣi tó máa jẹ́. Kí Olúwa ṣàánú fún wa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ nílé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí i. Èmi náà ó kàn mí kú. Yorùbá máa ń sọ pé ó kàn mí kú. Ó kàn mí kú ló jẹ́ kí n gbé wá sórí ètò Kò Sí Mìmì. Àwọn tí ó ṣẹlẹ̀, wọ́n ti ń yọ mí lẹ́nu ti pẹ́ pé ìyá rere, ọ̀rọ̀ yìí sẹ̀, kí ni àwọn ṣe máa ṣe? Òun ló jẹ́ kí n gbé wá. Ó yẹ kí ẹ mọ̀ wípé torí pé kò sí mìmì náà ni, ara nǹkan tó bá máa mi ìgbéyàwó wa, ó yẹ ká gbé yẹ̀wò lórí ètò yìí, kí ìgbéyàwó wa kó lè dúró, kí ìgbéyàwó wa kí ó lè dúró, kí a lè ní ìdúróṣinṣin nínú ìgbéyàwó. Ká má ní, ó ní ọkọ òun sọ pé "I do, I do" tí òun sọ yẹn ní ọjọ́ yẹn, pé ara nǹkan, àjọ mi mọ ibi tá a tún gbọ́rọ̀ lọ báyìí o. Ọlọ́run kó máa ṣàánú fún wa báyìí o. Ha, eh, ha, eh. Mo sọ pé kí obìnrin yẹn kó má gbà á, kó má sì jẹ́ kí ọkọ rẹ̀ kó máa lò ó, torí ibi tó máa já sí, ó ṣe é ṣe kó má jẹ́ ibi tó dára o. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi nílé, ẹ jọ̀wọ́, bóyá ẹ ní nǹkan kan àbí òmíràn tẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, ẹ send sí mi, ẹ jọ̀ọ́, tó kí n lè forward ẹ̀ sí ẹni tí ọ̀rọ̀ yìí kàn. Kódà mo lè fún yín ní nọ́mbà ẹni tí ọ̀rọ̀ yìí kàn ná. Bóyá ẹ lè bá mi gbà á ní ìmọ̀ràn, ṣùgbọ́n màá kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ wípé ó fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, màá fún yín nọ́mbà ẹ̀, ẹ bá mi gbà á ní ìmọ̀ràn, ẹ bá mi bá sọ̀rọ̀. Kódà ẹ̀yin ọkùnrin, ẹ̀yin bàbá mi tẹ wà nílé, tó bá ṣe é ṣe, a lè mú nọ́mbà ọkọ ẹ̀ ká send ẹ̀ sí yín. Ẹ̀yin olùṣọ́ àgùntàn tẹ wà láàrin wa, ẹ̀yin medical doctor tẹ wà láàrin wa, ẹ lè bá mi gbà wọ́n nímọ̀ràn pé bí ọ̀rọ̀ ṣe rí, bí ọ̀rọ̀ ṣe rí, ohun tó yẹ kí wọ́n ṣe, ohun tó yẹ kí wọ́n ṣe lélẹ̀. Ẹ ṣé. Olúwabùkọ́lá Ayakó ni orúkọ mi tẹ́ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere, ọ̀rẹ́ ènìyàn rere. Kò sí mìmì lètò, ètò ní Kò Sí Mìmì o. Ilé wa ò ní dàrú o. Ìgbéyàwó wa kò ní túká lórúkọ Jésù Olúwa wa. Nígbà tí a tún máa pàdé o, ìpàdé wa bí oyin. A ó dàgbà, a ó dògbó nínú ìgbéyàwó wa o, ìgbéyàwó wa kò ní dàrú. Ó dàbọ̀.